Oníkòyí on the mix.
Ọlọ́run àwa ò fẹ́ o. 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 Ìdààmú òfò wàhálà lọ́dún tuntun. Ọlọ́run àwa ò fẹ́ o. Ìdààmú òfò wàhálà lọ́dún tuntun. Ọlọ́run àwa ò fẹ́ o. Ọlọ́run àwa ò fẹ́. Ọlọ́run àwa ò fẹ́ o. Ọlọ́run àwa ò fẹ́ o. Ọlọ́run àwa ò fẹ́ o. Ìdààmú òfò wàhálà lọ́dún tuntun. Ọlọ́run àwa ò fẹ́ o. Ìdààmú òfò wàhálà lọ́dún tuntun. Ọlọ́run àwa ò fẹ́ o.
Ọdún ń lọ sópin, Ọlọ́run aṣẹ̀dá ọba mímọ́ wá ṣọ́ wa nínú ogun iná, ogun omi ń gbéni lọ, ogun ajínigbé lójú ọ̀nà gbogbo, ogun ìjàmbá mọ́tò lérò náà. Ọlọ́run ooo, ọba àjíkí, ọba àjíkẹ́, ọba ojú tó lé ó tó ko, ọba tí gbọ́ gbogbo àdúrà ọmọ ẹ̀dá pátápátá, àwa ké pè ọ́, dákun wá gbàdúrà wa nílé lóko. Àdúrà òpin ọdún rèé o, Olúwa, bó ṣe ń gbọ́ máa bá wa gbà bẹ́ẹ̀. Ọdún tó ti ń lọ sópin, Olúwa, ẹ̀mí wa má ṣe jẹ́ òpin. Ohun rere tí ń bẹ lọ́wọ́ wa, bá wa sọ́ọ̀dì lọ́pọ̀lọpọ̀ nínú ọdún tuntun tí ń bọ̀ yìí. Ọlọ́run, ìwọ là ń ké sí. Gbogbo aburú tí ń bẹ nínú ọ̀dẹ̀ wa, dákun jẹ́ ọmọ bọ́dún lọ. Ikú ọmọ, ikú aya, ikú ọkọ, ọ̀rọ̀ àjò kò dé, ó ṣòwò kò mówó délé, ó sùn lábẹ́ gádà káàkiri, àwa ò fẹ́ mọ́. Olúwa, yóò dohun àfìsẹ́yìn. Ọlọ́run ooo, gbogbo ohun rere tá a lé lọ́dún yìí tọ́wọ́ wa ò tó, ọdún tuntun tí ń bọ̀ yìí, Ọlọ́run dákun jẹ́ ó tẹ̀ wá lọ́wọ́. Ẹni tí ń wáṣẹ́, ẹni tó fẹ́ kọ́lé, ẹni tó fẹ́ rọkọ̀, ẹni tí ń wọ́mọ, ẹni tí ń pòǹgbẹ ìgbéyàwó, Ọlọ́run dákun ṣe fún wọn. Gbogbo ẹni tí ń bẹ nílé ìwòsàn pátá, dákun bá wa fún wọn lálàáfíà. Ọlọ́run ooo, àdúrà ọdún tuntun náà là ń gbà lọ́wọ́lọ́wọ́. Má ṣe jẹ́ bá wọn kígbe kòsíkòsí mọ́. Olúwa, jẹ́ ká lè máa sọ pọ́dún èyí dùn jọdún tó lọ lọ. Ọlọ́run dákun jọ̀ọ́, má ṣe fi wá kalẹ̀ sínú òfò. Ọlọ́run ooo, ẹrú ẹgbẹ́ ṣíṣe lọ́dún tí ń bọ̀, Ọlọ́run, àwa ò fẹ́ mọ́. Ṣàwa náà lọ́mọ ẹ̀dá tó máa rówó pè rán níṣẹ́. Gbogbo ẹni ọ̀fẹ́ rán sí wa láti ṣe wá lóore, Ọlọ́run dákun tètè ṣe wọ́n lóore. Bólóore wa bá rí wa nítọ̀sán tòru, yóò dá wa mọ̀ lérò náà. Ọlọ́run ooo, má ṣe jẹ́ àtọrọ jẹ, má ṣe jẹ́ àtọrọ mu. Ibi tí wọ́n bá ti ń náwó, má ṣe jẹ́ bá wọn ná tìjú lọ́dún tuntun. Ikú òjijì, òfò, ìdààmú kọ́ mọ́ fi lé àwa ṣe bùgbé mọ́. Gbogbo ogun ayé wa tó ti ṣẹ́ lọ́dún tó lọ, dákun má ṣe jẹ́ ó gbérí mọ́ lọ́dún tuntun. Ọlọ́run, ìwọ là ń ké sí, bá wa mú wọlé àdúrà. A ti tẹ́wọ́ àdúrà kalẹ̀ níwájú rẹ Olúwa, má ṣe jẹ́ ká padà lófìfo. Dárí ẹ̀ṣẹ̀ wa jìn wá pátápátá. Ọdún yìí tó ti ń lọ, Ọlọ́run má ṣe jẹ́ abọ́dún lọ. Oṣù bàbàbà tí kẹ́yìn ọdún rèé o, má ṣe jẹ́ wọn ó dì wá mẹ́rù. Ọlọ́run o, ọdún tuntun tí ń bọ̀ yìí, yáyé rántí wa sí rere. Ìwọ̀nba ọjọ́ tó kù kọ́dún yìí ó tán, gbogbo ohun rere inú rẹ̀, dákun Ọlọ́run jẹ́ ọmọ jẹ́ tiwa. Gbogbo aburú tó wà nínú ẹ̀ pátápátá, kó má ṣe jẹ́ tiwa mọ́ o. Gbogbo ayé ẹ sọ́dàdúà. Ọlọ́run o, lọ́dún tuntun tí ń bọ̀ yìí, yáyé ó kí wa kú oríire. Ire owó, ire ọmọ, ire àlàáfíà, àìkú baálé ọrọ̀ tí mọ́jọ́ pẹ́. Oore ńlá àwòdàmí ẹnu, oore ńlá báwo ló ti ṣe tó fi níláárí lọ́dún tuntun. Oore tí múni jó láìrí lù, oore àwòkọ́hà fáwọn ẹlẹ́gẹ̀èyàn ní kọ̀kọ̀. Ọlọ́run o.
Àtàrùn kọ́mọ gbénú gbẹ́wò wá réré. Ọ̀ya gbogbo ayé ẹ̀ sàmí lọ́dún tuntun, lẹ́tà ọ̀fọ̀ kò ní jẹ́ tiwa, ìjàmbá ọkọ̀ náà ò ní jẹ́ tiwa, ó jáde nílé kò padà wálé mọ́ kò ní jẹ́ tiwa, ó ṣiṣẹ́ bí erin ń jẹ̀jẹ̀ ìlírí kò ní jẹ́ tiwa, ìbànújẹ́ tí ń lére dànù lọ́ọ̀dẹ̀ ẹni nítọ̀sán tòru kọ́ mọ́ ṣe wọlé wá bá wa, ogun rùkú wọlé rùkú jáde kò ní jẹ́ tèmi àti yín o. Gbogbo ayé ẹ bá mi sàmí ẹ̀. A kì í ṣe é mọ̀ tí wọ́n bá béèrè wípé ta ló kọrin ewì àdúrà ọdún tuntun, ẹ wí fún wọn pálálẹ́ kan ní kò yí àdìlẹ́dógún ni kòǹkò bí owú ọmọ àtòrí bọ́ṣọ ẹ̀bì títí ń yápọ̀ tá ìran Yorùbá, àlùjànnú òkè tí ń yápa láìgbọ́ràn.